Wọ́n bá léyìn ọ̀kan kan wọn má da ìyá rẹ̀ ní eyín ọ̀kan kan yín yọ. Gbogbo ẹni tó bá ní ẹ máa ń sọ nísìnyí, wàláhì tẹ bá débi tó bá lágbára yọ padà. Bọ́ bá kú kó tì yín kó fi lè jáde yóò tì yín. Sí ń tọ́mọ Ọlọ́run wá tọ́ ọ̀rí ọ̀tẹ̀ láyé tí ò ní dàdánwò sí ọlọ́wọ́. Má fi ọ̀rọ̀ bá tẹnì kankan jẹ́. Ẹ mọ̀ túmọ̀ kúta ń kú ni. Ẹnìkan wọlé ni inú ilé tó ń kálukú ọwọ́ náà ní kàn yá wa sinra wa ni. Má wulẹ̀ sunkún ẹnìkan. Ìtọ́ bá kànú ayé rẹ ni ó mójútó. Lọ́lẹ̀ wádìí bọ́ bá lọ ní bàbá láyé, bàbá bàbá rẹ̀ ń kọ́ níbo wọ́n lọ. Bọ́ bá fẹ́ yọ ọmọ àlè lóko ní lọ. Tí a bá gbére fún kálukú ní ìfi ọyẹ máa wá kọ àwọn tẹ́ ní lálìkìyàmá àtàwọn tí ń bẹ láyé, àwọn tá ní lálìkìyàmá pọ̀ ju àwọn tí ń bẹ láyé lọ, àmọ́ àwọn náà fẹ́ lọ bẹ̀. Ó ní wọ́n máa mi bí ti ń lọ yìí ń yọ o, ń yọ o, ayé ò sì rí tiẹ̀ kọ̀ sẹ́yìn. Bọ́ dáná fún mi jọ, bọ́ dáná jọ tí wọ́n bá ní wọ́n parí ọ̀fọ̀ mi, ẹni tó èyí tó ẹni tí ó ṣàdúrà fún mi yóò jẹ́, ẹni tí ó wà ń jẹ, tí ó wà jẹ́ ń jẹ́ pé Ọlọ́run ò sì wọn arẹ́yìn rẹ̀ ń bẹ. Àmọ́ o, ìtọ́ka wọn ni pé la tazlimu ahadan. Bí mo ti lọ tí ń kú lọ yìí, lẹ́yìn ikú mi, bọ́ bá ti máa ń yẹ̀yàn jẹ tẹ́lẹ̀, máa ń yẹ̀yàn jẹ mọ́. La tazlim.
Ahadan.
Wọ́n sábò sí yẹn o, ilẹ̀ ń yọ̀. Wallahi al-azim, àwọn èèyàn pọ̀ tí wọ́n fẹ́ saburú fún wa, àmọ́ bí wọ́n bá ń wo ìyá wa yóò sì tún máa kà wọ́n, àmọ́ wọ́n gbàgbé pọ́lọ̀ ń jù ìyá lọ. Ìyá wa ní wọ́n máa mi, wọ́n ń tijú mi, àwọn olè máa kọ́dà lè má jọ máa gbé papọ̀, àmọ́ ògèdè pé ṣé ìyá rẹ̀ ń bẹ, ẹni ọba sì fẹ́ saburú yóò sì tún ṣiṣẹ́ yìí. Torí náà èmi ti ń lọ́nu, la tazlim ahadan. Ọbọ̀ ènìyàn kan sí o. Ọsọ̀rọ̀ òun bẹ́ẹ̀ fọ́ máa bí. Ó tún wá ní wọn rán mi, wala taghtab. Gbogbo bí wọ́n bá ti ń pé sọ̀rọ̀ èèyàn lẹ́yìn ọ̀gbọ́dọ̀ jòkó ń bẹ̀ mọ́ nígbà tí mo ti lọ yìí. Ọlọ́run lè máa tijú mi mọ́ ọlá ńjọ́ tí ń bẹ láyé. Èmi mo ti lọ́nu, kò sẹ́ni tí wọ́n tijú mọ́ ọlá mọ́ o.
Allah.
Ní tó kù nípa àwọn mélòó ni wọ́n sọ, lágbájá náà mẹ́mbẹ̀ kókó ẹ̀ sí. Ó di ẹ tí kí ní sọ̀rọ̀ àbí ẹ gbọ́ ẹ ní? Àfáà ẹ fi kẹ́ ẹni ìfẹ́ kéwú. Ìwọ máa mi, wàlá, ó ti tu ọ́dà sọ́lẹ̀ méjì. Ọwá ní wala tujarrih ahadan. Wala tujarrih ahadan. Má fi ọ̀rọ̀ bá tẹnì kankan jẹ́. Ìtàwọn èèyàn gbọ́n.
ألا إنما الدنيا نضارة أيكة.
Ó lẹ́yìn tẹ́ ń gbọ́ wá sí ẹtẹ́ tí ayé tẹ́ rí ọ̀nà dọ́ra tó àìkàtìn. Ẹgbẹ́ táyé ní ẹgbẹ́ méjì láyé ní o.
إذا اخضر منها
Janibun jaffa janib. Sheikh Lukman, gbogbo ẹ̀yàn ọmọ olóòkú. Ó ní idha ightarra minha janibun jaffa janibun. Ayé nínú ṣe ayé ni pé gbẹ́gbẹ́ kan bá ń dùn fún yàn, kò sí ẹni tí inú rẹ̀ ọmọ dùn, tí ẹnu rẹ̀ ọmọ dùn láyé. Bí làákàyè rẹ̀ bá sẹ́tù yóò tún rí tí ó bànújẹ́. Ó ní báyé ti rí.
الدار ما الآمال إلا فجائع.
Ó ní ad-daru mal amalu illa fajai'un. Àfà bí.
حياكم الله.
Ó ní ayé tẹ̀rí yẹn mal amalu, kò sí tí yóò kún wánú ayé illa fajai'un. Kò sí tọ́mọ Ọlọ́run wá tọ́ ọ̀rí ọ̀tẹ̀ láyé tí ò ní dàdánwò sí ọlọ́wọ́.
عليها ولا لذات إلا مصاهب.
Kò sì sí tí ó dùnnú ayé láyé tí ò ní sí tọ́lọ́run fi mà bàyánú jẹ́ mẹ́.
فكم سخنت بالأمس عين ضريرة.
Ṣebí lánàá níjọ́ ìjọ́ tí ìyá kú, ìjọ́ tí ìyá kú tẹ́ ẹ gbọ́, irú ìbànújẹ́ tó bá yín ìjọ́ tí ìyá kú kò bá yín rí.
وقرت عيون دمع اليوم ساكب.
Àmọ́ ńgbà tó padà yá bí nǹkan bá tún yí padà tán, táyà èèyàn ti kinní tán, ojú òtún wá dá gbájí padà, ó ní tí ń jáyé nánu.
فلا تختل عيناك فيها بعبرة.
Ah! Ìyá kìíní ti kú, ìyá tàmàdó ti kú, kọ́dà mọ́ wá sunkún, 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 ojú sì ń ro mí, àáfàá ní ọpẹkun yẹ̀yẹ́ tì.
على ذاهب منها.
Aláàzá ìbín ni àáfàá bí bá.
على ذاهب منها فإنك ذائب.
Ó ní aláàzá ìbọn minha fa innaka zaibun. Wọ́n wulẹ̀ sunkún ẹnìkan mọ́.
Gbogbo ẹ̀rí ẹ̀dẹ̀mọ́ ẹni sallallahu alaihi wasallam.
Sallallahu alayhi wa sallam.
Ẹ̀ mọ̀túnmọ̀ kúta ń kú ni. Ẹnìkan wọlé ni inú ilé tó ń kálukú ọwọ́ náà ní kàn yá wa sinra wa ni. Mọ̀ wulẹ̀ sunkún ẹnìkan, ìtọ́ bá kànú ayé rẹ ni ó mójútó. Lọ́lẹ̀ wádìí bọ́ bá lọ ní bàbá láyé, bàbá bàbá rẹ̀ ńkọ́, níbo wọ́n lọ? Bọ́ bá fẹ́ yọ ọmọ àlè lóko ní lọ. Tí a bá gbére fún kálukú ní ìfi ọyẹ máa wá kọ àwọn tẹ́ ní lálìkìyàmá àtàwọn tí ń bẹ láyé, àwọn tá ní lálìkìyàmá pọ̀ ju àwọn tí ń bẹ láyé lọ, àmọ́ àwọn náà fẹ́ lọ bẹ̀.
فلا تكتهل عيناك فيها بعبرة.
Àfáàbí ọ̀rọ̀ yá tó pé ọmọ rẹ̀ jòkó lẹ́kú ọmọ mi ẹ̀yìn kọ́ bá wà látú járe ahadan. Wọ́n ọmọ mi ilẹ̀ máa ń yọ bí n ti ń lọ yìí. Máma sọ pé ọmọ pé lágbájá yìí bá tiẹ̀ jẹ́. Ẹ má wọrí kí lẹ́lẹ́ lè ṣe èmi ọ̀sọ́ ẹ máa sún bẹ́ẹ̀. Ó ní ọlá pé ń bẹ ni o, gbogbo èyí tó ń sọ tó ń mú jẹ òun mi bá lọ tán kọ̀ mọ̀ sí mú jẹ. Ana rahila Sheikh Habib.
حياكم الله.
Wala taktahil.
فلا تكتهل عيناك فيها بعبرة.
Ìṣẹ́jú 5 tèmi ti fẹ́ pé.
على ذاهب
Minha fa anta rahil.
ذائب.
Sheikh Lukman wà sí tọ́mọ tí ìyàwó fi parí ẹ̀kọ́ mi. Ẹ̀dàkùn sẹ́kọ̀ọ́ ní àbẹ́kọ̀ọ́kọ́? Ẹ̀kọ́ ní àbẹ́kọ̀ọ́kọ́? Ọwá ní wọ́n mi wala tara nafsaka, wala tara nafsaka fawqa ahadin. Bọ́ọ̀ bá ń tẹ́lẹ̀ gíragíra tẹ́lẹ̀ èmi ń lọ́nu. Bí mo ní ti gbé mi sínú sàárè yìí, nínú àwọn kọ́kọ́rọ́ eyín, nínú àwọn bá léyìn ọ̀kan kan wọn mọ́dà ìyá rẹ̀ ní, eyín ọ̀kan kan yìí yọ. Gbogbo ẹni tó bá ní ẹ máa ń só nísìnyí, wàláhì tẹ́ bá débi tó bá lágbára yọ padà. Bọ́ bá kú kó tì yín kó fi lè jáde yóò tì yín.
فلا تختهل عيناك فيها بعبرة.
Báyé ti nínú ẹni tí ó sòdodo fún yẹ̀yẹ́yẹ́, ìyá àfẹ́ ìdákùn ẹ bá gbé kinní yìí fún ọmọ yín, ẹgbẹ́ ẹgbẹ́yàntú yìí fún, bí ó ti lu ẹni tí ó sọ fún yín bẹ́ẹ̀ ti lò ó pé lọ́lọ́hun. Gbogbo ẹni tó kù bọ́ bá ti rí olóni.
على ذائب منها فإنك ذائب.
Àfẹ́ bí ẹni tí ó sọ fún yẹn pé wọ́n ní Lúkú àti ìyàwó rẹ̀ ń jà, tí ó sì máa sọ sọ́rùn, tí ó máa bọ̀wé kú, tí ó fẹ́ kọ́ tán òun lọ́lọ́hun. Gbogbo ẹni tó kù Ọlọ́run tí ẹ̀yíyàwó rẹ̀ ọlọ́wọ́ ìrì ó pé díẹ̀. Àtàríyà àwọn tó kù láyé nù, iná ẹlẹ́fi máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Bó sì lè wù kọ́ da fọ́kùnrin tó bí ọba sóbìnrin lábẹ́ rẹ̀ kọ̀ yẹ. Ẹni ọba ẹni tọ́lọ̀ fi sàdánwò fún kọ́lọ̀ mọ́sà kó wọn kó mẹ́.
Àmín.
Ó ní wọ́n mọ́ mi la tara nafsaka fawqa ahadin. Èmi ń lọ́nu, ana rahila. Ọ gbọ́dọ̀ wúra rẹ kó ju ẹnìkan lọ mọ́jọ́ mo ti kú láyé yìí. Gbogbo èyí tó ṣe tẹ́lẹ̀ òun wọ́n bùn ọ. La tara nafsaka fawqa ahadin. Látòní lọ bẹ́ẹ̀ bá ń wọkọ̀, ẹ máa rí gbogbo èèyàn pé dédé kan náà ni wá, àbí gbogbo èèyàn ló ti ẹ̀ jù mí lọ. Lópin ìgbà tẹ́ ẹ bá ń ṣe èyí òun kò ní yíwọ́ lẹ́yìn ìyá, Ọlọ́run ní jó yíwọ́ fún yín.
Àmín.
Ẹ dákun torí àsìkò oorun. Subhana rabbika rabbil izzati amma yasifun. Wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.